Tọ́ ẹ̀yin èèyàn wa, tá máa ń sọ pé VDM bàbá ńlá ẹni tó láyà bíi kìnìún ni. Ó sọ gbólóhùn kan báyìí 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 báyìí. Bí mo ṣe wá gbọ́ gbólóhùn yẹn, ṣáájú kí n tó gbọ́ gbólóhùn yẹn, mo ti kọ́kọ́ gbọ́ fídíò kan tí Prophet A.G. Lawal tí wọ́n gbé jáde. Prophet A.G. Lawal wọ́n sọ̀rọ̀ kan, wọ́n ní àwọn ń wo ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ní ọwọ́ Very Dark Man. Àwọn dẹ̀ rí i pé àwọn kan ń ṣe ìpàdé ẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ pé káwọn olólùfẹ́ ẹ̀ gbàdúrà fún Very Dark Man, Very Dark Man, VDM. Ṣùgbọ́n ẹgbọ́n tí VDM gangan sọ nígbà tó tún rí lẹ́tà míì, orí ọ̀rọ̀ míì eléyìí tó wá láti ọ̀dọ̀ ọ̀kan lára àwọn ọmọ bàbá Fálànà tó jóbìnrin. Ṣùgbọ́n ẹ gbọ́, ẹnu onípọ̀n ẹnu oníkàn láti gbọ́ pọ̀n wọn, ẹnu ọlọ́fà sí láti gbọ́ mọ̀tá. Mú kí ibi tí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Ẹ wò lóní bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ gbọ́.
All right. So I'm just waking up now, and then I opened my Instagram. The first thing I saw is a post on Gossip Mill from Femi Falana's daughter, Falz sister, where she said, "Seeing you have refused to do the needful, see you in court. My dad, Femi Falana, never met Bobrisky. We don't need his money. Bobrisky only called my brother Falz to beg him for money to be moved to VIP cell." My sister, this thing you just posted now earlier, so that we can all join hand and face the corruption that was revealed. You understand? It's amazing how people went from corruption and people are coming for me that exposed the corruption. You understand? It's just crazy. You know, a recording that exposed a lot of atrocities that might have been going on for a long time, but we just discovered. Do you understand? Imagine Bobrisky on a call saying that he paid 15 million naira to EFCC to drop the money laundering charges. That is a big, that should be disturbing to all Nigerians for crying out loud. Imagine Bobrisky saying that instead of taking him to the prison, one godfather called that they should give him an apartment outside the prison. That is disturbing and worrisome. You understand? To think that some people that we thought were persecuted are the people they are outside chilling. Do you understand? To think, are you people even understanding the problem that inside that thing that was released? But instead of us joining hand to fight this corruption against these agents or this agency that have partook in a corruption, everybody's going, you are coming for me. You understand? Because he said, okay, your father's name was mentioned. Was your father's name not in the recording? Now me took Femi Falana's name for the recording. Now me took Falz's name for the recording. You understand? The only thing I said, if their name, if this turns out to be true, I will not have any more respect for them. You understand? And I even went on to say that I refuse to believe. I refuse to believe. We say I talk where they there. Next thing, Falz go drop a letter. Say if I no retract, retract what? Now me put your name there. What did I say there? You understand? Now you say you want to take me go court. There's no problem. There's no problem. Ah, yes, give or take. If it's too bad, you lock me up for 6 months. If it's too bad, if you lock me up for 1 year. You understand? I don't know what you people wanted. You people wanted me to play the voice note and remove Uncle Femi Falana's name and Falz's name. What kind of human being would I be? You understand? Which kind of justice I'll say I won't find? Let me say even the person where people will say I like, their name no go take there. Who am I? I am not an hypocrite. You understand? Nigerians, let me even tell you what is funny. You see, since I came on this social media, see, I have an option to make millions of naira and go and sit down. I for don't make 500 million, over 500 million, and I for the chill. You understand? But I sacrifice all those things because I know that there are people that are being oppressed. And I decide to use my platform to speak up for those people. Since I came on social media, you know how many people my voice don't help? You know millions of naira when I don't collect on social media for people. You know millions of naira when I don't collect behind social media for people. This case now when make I post this recording, so the guy borrowed Bobrisky 4 million naira. He swears he give Bobrisky. So it's time for Bobrisky to pay him back. Bobrisky start to be turn the guy. To the point where we say, oh yeah, pay me back my money. After Bobrisky say, go pay in September. Bobrisky say, oh yeah, now if you go, I'll tell people, say me and you kiss, me and you smooch. I asked the guy thoroughly, the guy say, he swear to God, he never touched Bobrisky for his life. That because Bobrisky knows say people know they like hear gay thing, Bobrisky won't rub something on his body so that he know if he collect him money. Then I step up, asked him, say which evidence you get. He said, God so kind, he was recording everything because in the say Bobrisky go want cheat him. And that was the record that I posted.
It was when Bobrisky was asking him for that money, Bobrisky said all those things. So wetin come in my own now? Instead of us to join hand and follow the corrupt people that are spoiling Nigeria, una dey come for me say because na me post am. Eh? Because na me post am. Tomorrow now you come and say you dey fight for human rights. Tomorrow you come and say you are fighting for human rights. You understand? But I don't care. If eventually, if at the end of the day, una throw me enter cell, there's no problem. I swear to God, I am not bothered. You understand? I respect Uncle Femi Falana and I still respect him.
Kò bẹ̀rù ọgbà ẹ̀wọ̀n gan.
What you people would have done was to remove his name from it. But you people did not even address Bobrisky. You did not say anything about Bobrisky. Bobrisky, at the end of the day, you people actually got on a call together. Una don move am now to Very Dark Man court case. Focus on the thing that really happened. But no, una dey come for Very Dark Man. There's no problem, oh. There's no problem. Like I said, push come to shove, you lock me for 6 months. Push come to shove, it can never be more than 6 months. Or I yourself, una say make I pay fine, or una sue me for one big money. Do you understand? Then I go start to dey pay for my own capacity. If you sue me 1 billion naira now, and the court by my lawyer maybe bargain, maybe when I end up for 100 million, I dey pay 1 1 million every month. Do you understand? Or I go dey pay for 500,000 every month, or I go dey pay 200,000 every month. Depends on wetin my work give me in a month. I don't have a problem. I go pay. If una decide say now I won't turn the case go, I don't have a problem. I will pay. But I will not come back and come and say this thing because of fear. I fear nobody. Now only God I dey fear. You understand? Uncle Femi Falana, I never defamed you. Falz the Bad Guy, I never defamed you. But if you people say that is what it is, there's no wahala. Bobrisky go scot-free. You understand? May they go scot-free now. But like I said, me, I will always talk. If you like, lock me 1 million times. If I come out, I stage, carry my camera, and I speak the truth that I know that is the truth. It can't be more than that. And I will continue speaking up for people. That's what I do. I've signed up for it and I'm gonna go lock me up, I beg. No problem. Peace and love. My sister, I will see you in court. Thank you very much. And don't play. If you play, you don't learn. And you will learn the hard way. Peace and love. See you in court. Bye.
Very Dark Man ó sọ̀rọ̀ tiẹ̀, ó ní igi tẹnumọ́gi ògùn, ìgbín tẹnumọ́gi ògùn ni ọ̀rọ̀ tó ń sì rèé, òun ò ní padà kọ́rọ̀ jẹ tọ̀. Gbogbo ẹ̀ ibi tọ́rọ̀ dé, ibi tọ́rọ̀ jẹ́ lásìkò yìí, ibi tọ́rọ̀ dé lórí ọ̀rọ̀ VDM, Very Dark Man, òun nìyẹn. Ṣùgbọ́n kí wàá ní wòlíì tí mo ní ó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, Prophet A.G. Lawal, bàbá ojú òtí Jésù rí, kí ni wọ́n wá sọ gangan gangan gangan? Ẹ wo fídíò yẹn kẹ́ ẹ gbọ́ ohun tí wọ́n ti sọ ṣáájú kí fídíò ti VDM kó tó jáde. Ẹ farabalẹ̀ wò ó.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Níbikíbi tẹ́ ẹ ti ń gbọ́ mi sà, ìfẹ́ Kristi sí gbogbo ènìyàn pátá. Ìkìlọ̀ ńlá leléyìí o láti ọ̀dọ̀ Ọlọ́run wá sà, fún gbogbo olùfẹ́ VDM àti VDM Very Dark Man fúnra rẹ̀ sà. Mo kà látinú ìwé Míkà, Máíkà orí 6 ẹsẹ̀ 8, ẹgbọ́n tí ó wí sà. Ó wí pé a ti fi hàn ọ́ o, ìwọ ènìyàn, ohun tí ó dára àti ohun tí Olúwa béèrè lọ́wọ́ rẹ, bí kò ṣe kí o ṣe òtítọ́, kí o sì fẹ́ àánú àti kí o rìn ní ìrẹ̀lẹ̀ pẹ̀lú Ọlọ́run rẹ sà. Ìkìlọ̀ fún VDM àti gbogbo olùfẹ́ rẹ̀ pátá. Kí ni ìkìlọ̀ yẹn sà? Láti lọ gba àdúà tí ó lágbára fún arákùnrin tá à ń sọ yìí sà, VDM. Ẹ lọ gba àdúà fún VDM. Tó o bá nífẹ̀ẹ́ tàbó o lérò pé n tí ń ṣe ojú lásán ní fi ṣe ni, ìwọ má gbàdúrà fún ẹ sà. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí. Tó o bá nífẹ̀ẹ́ rẹ̀, lọ gbàdúrà fún arákùnrin VDM. Eléyìí kì í ṣe ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà rárá, nítorí ewu àti ìjàmbá pẹ̀lú ìkà tí àwọn ènìyàn ibi ń pètepèrò lórí VDM. Kí èrò ọ̀tá má bàa di mímúṣẹ lórí arákùnrin tá à ń pè ní VDM, nítorí wípé àsìkò tó wà yìí ẹ̀sà ó léwu, ewu ń bẹ lóko ló ń gẹ́ arákùnrin tẹ́ ń pè ní VDM Mainu Banoda Aruadava. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, ipá ayé ò ní ká VDM. Wọ́n ṣá o, kí ọ̀rọ̀ arákùnrin yìí má lọ dàbí ọ̀rọ̀ Délé Gíwá. Oh my God, ohun àṣírí tí Délé Gíwá mọ̀, tí Délé Gíwá gbọ́ àti tí Délé Gíwá rí ẹ̀ sà. Àṣírí tí Délé Gíwá mọ̀ ló ṣekú pa o. Olúwa wípé wọ́n ti ń kó ara wọn jọ lẹ́yọ kọ̀ọ̀kan fún ìpàdé àbàmì ìdákọ́ńkọ́ lórí VDM. Ọ̀nà tí àwọn kan máa gbà láti gbẹ̀mí rẹ̀ òun ni wọ́n ń wá o. Wá wípé àìkólé máa ń tèrú àdá, ẹ gba àdúrà fún VDM. Martins Vincent Otse tí gbogbo yín mọ̀ sí VDM. Oh my God, amúmirí nínú ẹ̀mí sà pẹ̀lú chain lọ́wọ́ láàrin àwọn géńdé ẹ̀dá alààyè tí wọ́n da aṣọ bojú pẹ̀lú ọ̀pá lọ́wọ́. Zabelianu kọ́ríádà, ohun tí mo gbọ́ ni wípé kí ni kí a ṣe fún un? Láàrin wọn ni wọ́n ti ń jíròrò eléyìí sà kó tó di wípé ó máa ṣíjú lé wa. Àdúrà fún Vincent Antakola inú Milda ta àǹtábẹ̀rù iná. Ìwé Jeremiah wípé Jeremiah 5:25, ẹgbọ́n tó sọ sà, ó wípé 5:26, nítorí láàrin ènìyàn mi ni a rí ènìyàn ìkà, wọ́n wọ̀ káàkiri, wọ́n bìbà ẹni tí à ń dẹ ẹyẹ, wọ́n dẹ okùn wọn láti mú ènìyàn. 27, bí àgọ́ tí ó kún fún ẹyẹ, bẹ́ẹ̀ ni ilé wọn kún fún ẹ̀tàn. Nítorí náà ni wọ́n ṣe di títóbi, wọ́n sì di ọlọ́rọ̀. 28, wọ́n ń sáré, wọ́n ń dán pẹ̀lúpẹ̀lú, wọ́n ń rékọjá ní ìwà búburú, wọn kò ṣe ìdájọ́, wọn kò dájọ́ ọ̀ràn aláìní baba kí wọ́n lè rí rere, wọn kò sì dájọ́ ààrẹ àwọn tálákàsà. Amnarua beruada sọtọ́ríà kìnnàbóríà. Nínú ìkórajọ wọn wípé kó tó ṣíjú lé wa, kí ni kí a ṣe fún un? Tí mo gbọ́ kí ìran yìí tó ká lójú mi rè kúrò. Ènìyàn lára àwọn young messiah tí Ọlọ́run fẹ́ fi ta orílẹ̀-èdè lọ́rẹ rèé. Ẹ sà yàtọ̀ sí VDM, Olúwa wípé ẹnìkan sì máa dìde yàtọ̀ sí Vincent ní ọjọ́ iwájú. Gbogbo ènìyàn ẹ gba àdúà fún VDM. Gbogbo ènìyàn ẹ gba àdúà fún VDM. Torí wípé nígbà àti àkókò tẹ́ ò lérò, nígbà yẹn ni àwọn tí ó kórìíra rẹ̀ máa dìde ogun. Wọ́n máa dìde ìkà àti ọ̀tẹ̀ pẹ̀lú ìpinnu ibú lé lórí láti gbẹ̀mí ẹ̀. Wọ́n máa dìde láti tẹ́ ìfẹ́ ìkà wọn lé lórí. Mo wí lẹ́ẹ̀kan sí i, wọ́n máa dìde láti tẹ́ ìfẹ́ ìkà wọn lé Vincent lórí, very dark man. Ègbé àti ègún ni fún ẹni tó wí nígbà tí Olúwa kò wí. Ẹ sà, ojú ò ti Jésù rí o. Á dára fún wa, àlàáfíà ni fún yín. Tó o bá fẹ́ gba Jésù lólúwa àti olùgbàlà rẹ sà, fún ìtọ́ni, fún àlàyé, fún ìbéèrè tàbí àdúà, pè sórí nọ́mbà yìí: 08104869444. Lẹ́ẹ̀kan sí, 08104869444.
4 mẹ́ta ló parí ẹ̀. Á dára fún wa. Ojú ò tí Jésù rí, ojú ò ní tì yín. Amen. Jesus name.
Ẹ̀yin olólùfẹ́ Bembeyeke TV, ẹ jẹ́ ká jọ bára wa sọ àwọn òtítọ́ ọ̀rọ̀ kan ní gbòòrò ayé. Ọ̀pọ̀ ló ti ń pè mí nígbà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí rí ìpolongo tí à ń ṣe fún Isnad Homes and Properties. Kí ni wọ́n ń pè mí fún? Wọ́n ní àwọn ilẹ̀ Isnad Homes and Properties, ọkàn àwọn ń fà sí, ó sì wù wọ́n púpọ̀ láti ralẹ̀ sí Isnad Estate. Mo wá ní èwo nínú ẹ̀? Wọ́n ní ṣe fẹ́ gbọ́, àwọn fẹ́ràn ilẹ̀ oko. Wọ́n ní kò mọ síbẹ̀ nìkan, wọ́n ní àwọn tó fẹ́ràn ilẹ̀ láti kọ́lé sí. Èyí yìí ṣe tuntun mọ́. Isnad Homes and Properties wọ́n jẹ́ ilé-iṣẹ́ tó ń talẹ̀, tó ń talé, tó ń ralẹ̀, tó ń ralé, kódà tí wọ́n tún bá ní ṣe é, tí wọ́n tún ń kọ́ni béèyàn ṣe é ṣe real estate, ìyẹn fẹ́ni tó bá fẹ́ nímọ̀ nípa ẹ̀, àtàwọn nǹkan míì tó sopọ̀ mọ́. Kí n má gbà yín lákòókò, ẹ wá gbọ́. Ṣé rí ilẹ̀ kan wà tí a pè ní Oakwood Estate. Oakwood Estate yìí gan-an wọ́n ń tà ní ₦950,000 báyìí títí di oṣù October, ṣùgbọ́n 15th October ni yóò parí o, ìyẹn àsìkò bonanza tá a mọ̀ sí pre-launch price. Lẹ́yìn ọ̀rẹ̀yìn ìgbà yẹn lá tún gbémú sókè, gbórí sókè sí i. Ṣùgbọ́n ṣe mọ̀ pé ẹni tó bá rà á lásìkò tá a wà yìí, ó jẹ́fà nìyẹn, nítorí ìgbà tó bá yá tówó ẹ̀ bá ti ga sókè, àwọn tó bá ṣẹ̀ ń rà nígbà yẹn, àwọn náà tún jẹ̀fà níwọ̀nba tiwọn, torí gbogbo ìgbà ní ilẹ̀ máa ń tẹ̀síwájú. Kò wá sílẹ̀ tí èèyàn kan rà ń sìn ín tí kò lérè inú. Ìyẹn gbọ́ tìta òjókòó. Mo tún fẹ́ kinní kan yé yín. Ìwọ ò ń ṣiṣẹ́, ó sì ń fẹ́ kí owó máa tún wọlé lójoojúmọ́, tàbí kó o máa ṣe àwọn àkójọ owó kan síbì kan fún ọjọ́ iwájú rẹ̀, ó lè ṣe é ralẹ̀ sí Isnad Estate.
Iṣẹ́ ti gbọ́ nípa orin tí ó wà ń gbòòrò nísìn. Àfin ni mí, kò dìgbà tí n bá ṣe ń júwe ara mi, ẹ̀yin tèmi náà ti dá mi mọ̀. Mọ̀súrù Jàyégbèmí lórúkọ mi o. Orin tí mò ń bá yín sọ̀rọ̀ ẹ̀ ní orin Àlàní Nightingale. Òun ni gbogbo ayé dẹ̀ ń jó sínsìn o, tó ń sọ̀dí wùkẹ̀wùkẹ̀wùkẹ̀ sí. Ẹ ń béèrè pé bó lẹ ti fẹ́ rí kó lè ẹ lọ sórí YouTube Àlàní Nightingale kẹ lọ wò ó ń bẹ̀. Tẹ́ bá ti tẹ̀ ẹ máa máa gbádùn ẹ̀ ní. Gbogbo oríṣiríṣi orin wọn òun ló wà ń bẹ̀. Àlàní Nightingale, ẹ wò, ẹ má jẹ́ kí n parọ́ fún yín. Bẹ́ẹ̀ bá tí ì gborin ẹ̀, ẹ̀ ń tanra ẹ̀ jẹ ni. Ẹ subscribe sórí YouTube Àlàní Nightingale, Instagram, Facebook, ẹ like, ẹ comment. Àlàní Nightingale, orin wọn ló wà ń gbòòrò nísìnyí o. Ẹ máa bá wa gbọ́ o.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi o. Dákun máa yọwọ́ rẹ lọ́rọ̀ mi o.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. Tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀. Tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán. Tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.